Mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun o. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má gbéga, má gbé Jésù mi gẹ́ngẹ́, ọwọ́ mi lókè yányá, má kálelúyà rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun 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 ṣeun. Ọlọ́run mi ṣeun ṣeun o. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun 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 ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀, máa gbéga, máa gbé Jésù mi gẹ́ngẹ́, ọwọ́ mi lókè yányá, máa kálelúyà rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun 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 ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má gbéga, má gbé Jésù mi gẹ́ngẹ́, ọwọ́ mi lókè yáyá, má kálelúyà rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù wá ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má gbéga, má gbé Jésù mi gẹ́ngẹ́, ọwọ́ mi lókè yáyá, má kálelúyà rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Mo yìn ọ́ o, Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun o. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má gbéga, má gbé Jésù mi gẹ́ngẹ́, ọwọ́ mi lókè yányá, má kálelúyà rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. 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 Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má gbéga, má gbé Jésù mi gẹ́ngẹ́, ọwọ́ mi lókè yáyá, má kálelúyà rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun ṣeun. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, bàbá ayérayé, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ẹni ìbẹ̀rẹ̀ àti òpin, Alpha àti Omega, bíṣọ́ọ̀bù àti àpọ́stélì ọkàn wa, Ọlọ́run tá a rí tó ń ṣiṣẹ́ rírí, Ọlọ́run alágbára, Ọlọ́run ò wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, a wá fi ọpẹ́, mo wá fi ìyìn, mo wá fi ògo àti ọlá fún orúkọ mímọ́ rẹ. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọgbọ́n orí ayé, ayọ̀ tó ń kúnnú mi ní ọjọ́ gbogbo, Ọlọ́run tó wà kí ayé kó tó wà, Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀, Ọlọ́run tó mọ òpin.
Ọlọ́run tó mọ òpin kí ìbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀. Ìwọ ló ní ògo, ìwọ ló ní ọlá. Láti ọjọ́ tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúà, adúpẹ́ pé ó darapọ̀ mọ́ wa, adúpẹ́ pé ó bá wa ṣe, adúpẹ́ pé ó jẹ́ kí ká bẹ̀rẹ̀ ká má mọ òpin ẹ̀, adúpẹ́ pé ó kó wa yọ nínú ewu gbogbo, adúpẹ́ pé ó fi ọwọ́ agbára dì wá mú, adúpẹ́ pé ní àárín àwẹ̀ àtàdúrà náà ẹ jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sí wa. Dúpẹ́ pé dá ọfà padà fún ọlọ́fà. Adúpẹ́ pé gbè wá níjà. Adúpẹ́ pé gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Adúpẹ́ pé wà níbẹ̀ ká tó débẹ̀. Adúpẹ́ pé jẹ́ agbára fún wa, bàbá. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, adúpẹ́ pé jẹ́ okun fún wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, adúpẹ́ pé jẹ́ ibi ìsádi fún wa. Adúpẹ́ pé jẹ́ ààbò wa. Bàbá, adúpẹ́ pé jẹ́ olùrànlọ́wọ́ wa. Adúpẹ́ pé jẹ́ alátìlẹ́yìn wa. Adúpẹ́ pé jẹ́ olùrànlọ́wọ́ ní gbogbo ìgbà. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Bàbá, dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a rí gbà láti lè fúrúgbìn. Torí ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹni tó bá fi omijé fúrúgbìn yóò fi ayọ̀ ká. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ògo ni fún orúkọ rẹ pé a ó fi ayọ̀ ká. Ògo ni fún orúkọ rẹ pé iṣu àdúrà yóò jìnnà fún wa jẹ. Ògo ni fún orúkọ rẹ pé ẹ̀rí yóò tẹ̀lé ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run pé bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń lọ, tí wọ́n wo ọ̀tún, tí wọ́n wo òsì, ṣùgbọ́n tí wọ́n ń wo Jésù aláṣepé ìgbàgbọ́. Bíbélì wípé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó sì ń tọ̀ wọ́n lẹ́yìn. Bàbá, gbàgbọ́ pé iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu ó ń tọ̀ ayé wa lẹ́yìn. A gbàgbọ́ pé bí ẹ ṣe ràn wá lọ́wọ́ láti accomplish ayẹyẹ ti ọdún yìí, tí Jésù ò bá ìdè, a ó tún rí orí ọ̀fẹ́ tuntun gbà láti ṣe ti ọdún tó ń bọ̀. Ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá, dúpẹ́ fún ọ̀rọ̀ tẹ́ ṣe ń ránṣẹ́ sí wa. Ẹ̀yin ní ọ̀rọ̀ àti kọ́ wípé láti àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ ojoojúmọ́, ọ̀rọ̀ òwọ́n wa, àṣírí ọ̀rọ̀ òwọ́n wa. Ẹ fún wa ní agbára ọ̀rọ̀. Ẹ mú ọ̀rọ̀ yín wá sí ìmúṣẹ. A fi ògo fún orúkọ mímọ́ rẹ. Ọ̀rọ̀ ayérayé, gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ tí gbé ọ̀rọ̀ mi gba ìyìn wa. Bí a tún ṣe wá fún last day tó gbẹ̀yìn, a dúpẹ́ fún ohun tí ẹ ti fi pamọ́ fún wa. Olórí ìjọ, olórí àjọ ti ìgbéyàwó ti Kénà Gálílì, ó wí pé àà ọkọ ìyàwó, àṣé o ti fi ọtí tó dára pamọ́ títí di ìgbẹ̀yìn àríyá. Olúwa, mo mọ̀ pé ẹ ti fi ohun tó dára pamọ́ fún wa títí di ìgbẹ̀yìn, títí di àkókò yìí. Àìlí kapa ahoma ṣáìdà. Bàbá, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ ló wí pé ìgbẹ̀yìn ohun gbogbo dára ju ìbẹ̀rẹ̀ lọ. A gbé yín ga pé ẹ jẹ́ kẹ́lòmíì ṣe ìbẹ̀rẹ̀, kẹ́lòmíì ṣe ìparí. A gbé yín ga pé ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ lẹ yọrí ẹ̀, lẹ sì ṣetán láti bùkún ayé wa. Bàbá wa, gba ọpẹ́ wa lórúkọ Jésù fún ohun gbogbo tá a ti rí gbà, fún orí ọ̀fẹ́ tá a ti rí gbà, fún iye wa tẹ́ ẹ ti ṣí. Bàbá, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ohun tí wọ́n nìkan lè ṣe ní àárọ̀ yìí, Ọlọ́run àtidé máa ṣe nínú ayé wa lórúkọ Jésù. Ọ̀run tẹ́ ẹ ṣí sílẹ̀ fún wa kó wà ní ṣíṣí. Àdúrà wa kó gòkè lọ sí ọ̀run. Ìbùkún òkè kó sọ̀kalẹ̀ ní orúkọ Jésù Kristi. Ohunkóhun tó dúró de ọjọ́ tó gbẹ̀yìn, pé èmi máa dúró de ìgbẹ̀yìn láti já ire wọn gbà mọ́ wọn lọ́wọ́. Gbogbo ibi tí irú agbára bẹ́ẹ̀ dúró sí, nínú atẹ́gùn, nínú òòrùn, nínú òṣùpá, nínú ìràwọ̀, gbogbo agbára lọ ire ẹni gbà, gbogbo agbára lọ ayọ̀ ẹni gbà, gbogbo agbára lọ ìbùkún ẹni gbà, ó yá, ẹ wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù. Agbára Ọlọ́run kò gbèrú àwọn ẹ̀mí bẹ́ẹ̀ dè. Iná Ọlọ́run kò gbé wọn dè. Ọ̀rọ̀ Ọlọ́run kò gbé wọn dè lórúkọ Jésù. Ohun tí Ọlọ́run wa bàbá tẹ́ ẹ fi pamọ́ de ìgbẹ̀yìn, ẹ bẹ̀rẹ̀ sí fi lé wa lọ́wọ́ báyìí. Ẹ fi lé ọkùnrin lọ́wọ́, ẹ fi lé obìnrin lọ́wọ́, ẹ fi lé ọmọdé lọ́wọ́, ẹ fi lé àgbà lọ́wọ́.
Ohun tí ó jẹ́ àjẹmọ́nú, oore tí ó kárí, oore tí ó bá wa kalẹ̀, Ọlọ́run á gbà á nínú ìsìn ìparí báyìí. Ògo ni fún Ọlọ́run. Ọlọ́run ẹ̀mí mímọ́, máa bá iṣẹ́ rẹ lọ. Ẹ̀mí mímọ́, okú iṣẹ́, má fi wálẹ̀, má kọ̀ wálẹ̀, má dá wa dá, máa bá iṣẹ́ rẹ lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmì mẹ́ta tó ní ògo. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run wípé béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ àti ìhà òpin ilẹ̀ ọrọ̀ ilẹ̀ rẹ̀. Béèrè lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin tí ẹ gbà gbọ́ pé ohun tí ẹ ti ń béèrè ní ọwọ́ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà ẹ̀, gbogbo ẹni tó gbàgbọ́ pé ohun tí ó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti dáhùn, Ọlọ́run ti ṣe, ó ní béèrè ní ọwọ́ mi. Psalm 2 verse 8. Ó ní béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ. Kò sí nǹkan tó tóbi lọ́wọ́ Ọlọ́run láti fún àwọn àyànfẹ́. Ohun tí a béèrè ní ọwọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́ wá sókè ní àárọ̀, ó gbóbi tí ẹ wà ní àárọ̀ yìí. Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó ń rí bẹ́ẹ̀, Ọlọ́run tó ń pa àṣẹ tó fi ìdí múlẹ̀. Olúwa, mo dúpẹ́ fún àwọn ìbéèrè àdúrà mi lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́, lórí orílẹ̀-èdè. Olúwa, mo dúpẹ́ pé mo béèrè, mo dúpẹ́ pé mo rí gbà, mo dúpẹ́ pé mo béèrè. Olúwa, mo dúpẹ́ pé mo rí gbà. Ohun gbogbo tí ẹ ti béèrè lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́, ẹ dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé mo ti béèrè, mo dúpẹ́ pé mo rí gbà, mo dúpẹ́ pé mo béèrè. Gbogbo ohun tí mo béèrè, ẹ̀bẹ̀ àdúrà mi, ọ̀rọ̀ ọkàn mi, ìṣàrò ọkàn mi, ọ̀rọ̀ ẹnu mi, mo dúpẹ́ pé o fi fún mi nínú àwẹ̀ àti àdúrà yìí. Ẹ gbóhùn yín sókè, ẹ fi ọpẹ́ fún ọba àwọn ọba. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ rẹ ló wí pé béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ fún ìní rẹ. Máa yí lí kúpa síndàyà. Olúwa gbé ọ̀gá pé àwọn ohun tí a béèrè ó ti fi fún wa. A gbé ọ̀gá pé ìwòsàn tá a béèrè ó ti fi fún wa. Ìdáǹdè tí gbogbo àwọn ọmọ rẹ béèrè, ìṣẹ́gun, ìmúláradá, àṣírí ọ̀tá tí ò ní bò mọ́. Olúwa gbé ọ̀gá pé ohun tá a béèrè ó ti ṣe, pé ohun tá a tọrọ ó ti dáhùn. A gbé ọ̀gá lórí gbogbo ẹ̀bẹ̀ àdúrà. A gbé ọ̀gá, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ó pẹ́ tí Èlíṣà ti ń bá Èlíjà rìn. Gbà tó tó àsìkò tá ó gba Èlíjà lọ lọ́wọ́ Èlíṣà. Ó ní béèrè ohun kan nísinsìnyí o, ohun kan ló ní orí ọ̀fẹ́ àti béèrè báyìí. Ohun kan ló ní orí ọ̀fẹ́ láti béèrè. Ní èmi ó sì fi fún ọ kí n tó kúrò lọ́wọ́ rẹ. Ká tó gba wákàtí ìsọnù, ohun kan ni mo béèrè pé Olúwa, Olúwa, kí ni o fẹ́ ká máa mú lọ báyìí? Ṣàánú wa, kí la ó máa mú lọ? Náà ni ó ṣe gbàdúrà ní àárọ̀ yìí wípé Olúwa, ohun kan tó fi fún tó tí máa béèrè ní wákàtí, Ọlọ́run ọ̀rọ̀ rẹ wípé béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ fún ohun ìní rẹ. Ẹ ṣetán láti béèrè ohun kan tí Olúwa ní ká béèrè ká tó gba prógrámì lọ́wọ́ wa. Ẹ kígbe sí Ọlọ́run, Olúwa, ohun tí o ní ká béèrè tí n bá ti béèrè ní àárọ̀ yìí, Ọlọ́run fi fún mi, Ọlọ́run fi fún mi, Ọlọ́run fi fún mi. Ọ̀rọ̀ rẹ wípé kí n béèrè lọ́wọ́ rẹ nígbà tí mi bá béèrè lọ́wọ́ adáhunṣe, nígbà tí n bá béèrè lọ́wọ́ àjẹlé, nígbà tí n bá béèrè lọ́wọ́ èmèrè, nígbà tí mi bá béèrè lọ́wọ́ lẹ́kúlẹ́jà, tó jẹ́ pé ọ̀dọ̀ ìwọ Ọlọ́run máa líka pasundaya èmọ́yèkébá ayínímàsíndà. Olúwa, bó ṣe ní ká béèrè, ohun tí a béèrè, ohun tí a ti béèrè, Olúwa fi fún wa. Olúwa dáhùn, ayérayé dáhùn, ọmọ Ọlọ́run dáhùn, arúgbó ọjọ́ dáhùn, ẹni tí kì í bá tì, Olúwa dáhùn.
Àṣekánmákù, Olúwa dáhùn. Alágbára gíga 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 ní ọ̀run, Olúwa dáhùn. Ọba àwọn ọba, dáhùn. Lórúkọ Jésù Olúwa wa. Bí ohun ìbẹ̀rẹ̀ ṣe ní gbólóhùn ní ohun ìparí ní gbólóhùn. Gbólóhùn ìparí tí Olúwa fún wa rèé ní: Olúwa, àwọn tí ń yọ mí ní ẹnu ó ti ń pọ̀ tó yìí, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó dìde sí mi. Gbólóhùn kan yẹn, gbólóhùn yìí fún èdè Yorùbá, gbólóhùn tí Olúwa fún wa nìyí: àwọn tí ń yọ mí lẹ́nu ó ti ń pọ̀ tó yìí. Ìdí tí àdúrà aládùúrà fi yàtọ̀ ẹni tí ó màdúrà gbà ni pé aládùúrà mọ bí a ṣe gbàdúrà, bí ẹ̀mí mímọ́ bá ti ní lọ́nà ilé ìbò ṣe gbé gbà rèé. Bẹ́ẹ̀lì wípé Elijah sì gun orí òkè lọ, ó ti orí rẹ̀ bọ itan, ó ti orí rẹ̀ bọ itan, ó sì ń gba àdúrà sí Ọlọ́run. Ohunkóhun ló lè ṣe, lèèyàn lè ṣe nínú àdúrà. For the past 21 days, èmi ni mo mọ ohun tó ti kọ́ sí mi, ẹ̀yin lẹ mọ ohun tó ti kọ́ sí yín, ṣùgbọ́n nǹkan ni ó dá mi lójú pé àìlì kópa sindaya kò ní kọ́ sí wa ní asán. Yìí prókélé máa sindaya. Àdúrà yìí, ẹ gbà á dáadáa torí ìtúsílẹ̀ tó sopọ̀ mọ́. Dáfídì wí pé, Olúwa, àwọn tí wọ́n ń yọ mí lẹ́nu wọ́n ti ń pọ̀ tó, wọ́n ti ń pọ̀ tó yìí. Ó ń sọ fún Ọlọ́run bíi pé Ọlọ́run ò rí wọn. Ó ń sọ fún Ọlọ́run bíi wípé ojú Ọlọ́run ò rí ohun gbogbo. Ó ń sọ fún Ọlọ́run bíi pé Ọlọ́run ò lágbára lórí wọn. Ó ń fi wọ́n sun Ọlọ́run. Olúwa, àwọn tí ń yọ mí ní ẹnu ti pọ̀ tó yìí. Máa kọ orin yìí dáadáa ní: àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, bá mi yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ ayé mi lẹ́nu o, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń fòòró mi, bàbá, bá mi fòòró wọn o. Àwọn tó ń fòòró mi, bàbá, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń fòòró mi, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń fòòró mi, bàbá, fòòró wọn o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ ìgbéyàwó mi ò lẹ́nu, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ ìpè mi lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu, bàbá, yọ wọ́n lẹ́nu o. A máa pe orúkọ Jésù Kristi. Gbogbo àwọn tí èṣù ń lò láti yọ ayé mi lẹ́nu, Olúwa, mo fà wọ́n lé ọ lọ́wọ́. Olúwa ní kẹ́ ẹ fà wọ́n lé òun lọ́wọ́. Olúwa ní ká fà wọ́n lé òun lọ́wọ́. Gbogbo àwọn tí èṣù ń lò, gbogbo àwọn ẹ̀mí tí èṣù ń lò, gbogbo alágbára tí èṣù ń lò, gbogbo àwọn tí èṣù ń lò láti yọ ayé mi lẹ́nu. Ẹ gbọ́, àwọn ènìyàn ń bẹ níbí tẹ́ni tó ń bá ọ jẹ, ẹ tó ń bá ọ mu tó ń yọ ọ lẹ́nu. Àwọn ènìyàn ń bẹ níbí tí ẹni tó ń ṣoore fún yọ ọ lẹ́nu. Máìlì kúpa síndàyà. Olúwa ní kẹ́ ẹ kó wọn lé òun lọ́wọ́. Ẹni tó o bá gbàdúrà fún títí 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 tí ò ní ìyípadà, ọwọ́ Ọlọ́run ló fẹ́ fà lé báyìí. Dáfídì wípé, Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu wọ́n ti pọ̀ tó yìí. Ẹ ó béèrè pé kí ló wá ṣe fún wọn? Ní ọ̀pọ̀lọpọ̀ làwọn tó dìde sí mi.
Gbogbo àwọn tí èṣù ń lò láti yọ ayé mi lẹ́nu, Olúwa, mo fà wọ́n lé ọ lọ́wọ́, yọ wọ́n lẹ́nu pẹ̀lú ìyọnu òjijì. Gbogbo àwọn tí èṣù ń lò, gbàdúrà yẹn gidigidi gidigidi. Má bìkítà ẹni yòówù tó lè jẹ́ lórí ilẹ̀ alààyè. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, gbogbo àwọn tí èṣù ń lò, gbogbo àwọn ikọ̀ Sátánì, gbogbo àwọn tí èṣù ń lò láti yọ mí lẹ́nu. Arábìnrin yẹn gbàdúrà dáadáa. O òjíṣẹ́ Ọlọ́run yẹn gbàdúrà dáadáa. Ìyá yẹn gbàdúrà dáadáa. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Gbogbo àwọn tí èṣù ń lò láti yọ ayé mi lẹ́nu, Olúwa, mo fà wọ́n lé ọ lọ́wọ́, mo kó wọn lé ọ lọ́wọ́. Olúwa, yọ wọ́n lẹ́nu lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, àìkú pàṣẹ̀ndà, gbogbo àwọn tí èṣù ń lò gẹ́gẹ́ bí ohun èlò rẹ̀ láti yọ ayé mi lẹ́nu, láti yọ ìpè mi lẹ́nu, láti yọ ògo mi lẹ́nu, máìlíkù pàṣẹ̀ndà, Olúwa, mo fà wọ́n lé ọ lọ́wọ́, mo fà wọ́n lé ọ lọ́wọ́, mo fà wọ́n lé ọ lọ́wọ́. Olúwa, yọ wọ́n lẹ́nu pẹ̀lú ìyọ́nú òjijì rẹ. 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 Olúwa, mo fà gbogbo àwọn tí èṣù ń lò láti yọ ayé mi lẹ́nu, láti yọ ògo mi lẹ́nu, láti yọ ìrìn àjò ayé mi lẹ́nu, láti yọ ìpè mi lẹ́nu, láti yọ ìtẹ̀síwájú mi lẹ́nu, láti yọ ìrìn àjò mi lẹ́nu. Olúwa, mo fà wọ́n lé ọ lọ́wọ́. Olúwa, yọ wọ́n lẹ́nu pẹ̀lú ìyọ́nú òjijì. Olúwa, yọ wọ́n lẹ́nu pẹ̀lú ìyọ́nú òjijì. Olúwa, yọ wọ́n lẹ́nu pẹ̀lú ìyọ́nú òjijì rẹ. Olúwa, yọ wọ́n lẹ́nu pẹ̀lú ìyọ́nú òjijì rẹ lórúkọ Jésù Olúwa wa. Gbogbo àwọn tí èṣù ń lò láti yọ ọmọ mi lẹ́nu, ogun tó bá fi ń ja ọmọ, ìyá náà ń fi ogun yẹn jà sí bàbá. Ogun tó bá gbé sí ayé ọmọ, tára ọmọ ò bá yá, ara ìyá ò yá. Tọmọ bá ń dààmú, ìyá àti bàbá ń dààmú. Ẹ kígbe sí ọba àwọn ọba. Gbogbo àwọn tó gbàgbára òkùnkùn tó fi ń yọ ọmọ mi lẹ́nu, tó fi ń yọ ayé mi lẹ́nu, bàbá, mo fà wọ́n lé ọ lọ́wọ́. Olúwa, ṣe wọ́n bó ṣe ṣe Jésébẹ̀. Olúwa, gbogbo àwọn tí ó ti gbàgbára òkùnkùn tó ń yọ ayé mi, ọmọ mi lẹ́nu, tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa, mo fà wọ́n lé ọ lọ́wọ́, fà wọ́n lé lọ́wọ́. Yàlí kúlí máa ń dàyà, mú wọn wá sínú kóòtù Olódùmarè, kó wọn lé ọba àwọn ọba lọ́wọ́. Agbẹjọ́rò òtítọ́ ni, onídàájọ́ òdodo ni. Máa kúlí máa ń dà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo àwọn tó gbàgbára òkùnkùn láti yọ ọmọ mi lẹ́nu, gbogbo àwọn tó tí èṣù ń lò láti yọ ògo ọmọ mi lẹ́nu, láti yọ ayé ọmọ mi lẹ́nu, Olúwa, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Ẹ gbàdúrà gidigidi. Olúwa, ṣe wọ́n bó ṣe ṣe Jésébẹ̀. Olúwa, ṣe wọ́n bó ṣe ṣe lé Éhábù. Olúwa, ṣe wọ́n bẹ́ẹ̀. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo àwọn tí èṣù ń lò láti yọ ọmọ mi lẹ́nu, láti yọ ayé mi lẹ́nu, láti yọ ògo ọmọ mi lẹ́nu, láti yọ ayé ọmọ mi lẹ́nu, Olúwa, gbogbo àwọn tí Sátánì ń lò, màyílí kúrí máa sin dàyà, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Àwọn tí Sátánì ń lò láti yọ ọmọ mi lẹ́nu, láti yọ ayé mi lẹ́nu, gbàdúrà dáadáa. Èmáyà kápásíndàyà, gbogbo àwọn tí èṣù ń lò, gbogbo àwọn tí èṣù ti pèsè fún wọn ó lò wọ́n láti fi yọ ọmọ mi lẹ́nu, láti fi yọ ògo mi lẹ́nu, mo kó wọn lé ọ lọ́wọ́ Olódùmarè. Ó yá, ṣe wọ́n bó ṣe ṣe Jésébẹ̀, ṣe wọ́n bó ṣe ṣe lé Éhábù. Olúwa, ṣe wọ́n bó ṣe ṣe Jésébẹ̀. Olúwa, ṣe wọ́n bó ṣe ṣe Jésébẹ̀. Mo kó wọn lé ẹ lọ́wọ́ Olúwa, mo fà wọ́n wá sí kóòtù Olódùmarè. Àìlíkúrí máa ṣe ń dàyà, màyà kápá ṣe ń dàyà. Olúwa, mo kó wọn lé ẹ lọ́wọ́. Gbogbo ẹni tí èṣù ń lò, ìwọ gbàdúrà, tí èṣù ń lò láti máa dààmú mi, Olúwa, mo kó wọn lé ẹ lọ́wọ́. Olúwa, gbogbo ẹni tí èṣù ń lò láti dààmú iṣẹ́ mi, láti dààmú ìpè mi, láti dààmú ògo mi, mo kó wọn lé ẹ lọ́wọ́. Ó yá, ṣe ìdájọ́ wọn, ṣe ìdájọ́ wọn. Bó ti wù kán pọ̀ tó, ó ní Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí, bó ti wù kán pọ̀ tó, mo kó wọn lé ẹ lọ́wọ́. Olúwa, ṣe wọn bó ṣe ṣe Jésébẹ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run Ní òkè ọ̀run. Máa kígbe sí Ọlọ́run. Ohun tí Ẹ̀mí Mímọ́ ní ká pè là ń pè. Gbólóhùn tí Olúwa fún wa ní à ń lò. Àfi tí ìbá ṣe ní ọ̀rọ̀ Ọlọ́run láti mú lókun. Àìlí kúlí máa ṣe ń dàyà. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti yọ ògo mi lẹ́nu. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti yọ iṣẹ́ mi lẹ́nu. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti da ìgbéyàwó mi rú. Ah, yàlí kúlí máa ṣe ń dà. Ní Olúwa, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Ìgbà yìí lẹ ó tó mọ bóun lọ Ọlọ́run. Ìgbà yìí lẹ ó tó mọ bọ́ba wọn bá ní Ọlọ́run. Èèmà ṣe ń dàyà, yé mọ́ yíká dàyà, yà ní kápá ṣe ń dà. Ìgbà tó go mi bá ràn bí òòrùn. Ìgbà yìí lẹ ó tó mọ bóun ṣàlọ́lọ́run. Ẹ kígbe sí Ọlọ́run. Gbogbo àwọn tí èṣù ń lò láti fi dá ìgbéyàwó mi rú, láti fi dá iṣẹ́ mi rú, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti dá ìpè mi rú, láti dá ògo mi rú, Olúwa, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti dààmú mi, Olúwa, mo kó wọn lé ẹ lọ́wọ́. Bó ti wù kán pọ̀ tó, wọ́n lè sá mọ́ ọ lọ́wọ́, wọ́n lè sá mọ́ èmi lọ́wọ́, ṣùgbọ́n wọ́n lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Mo kó wọn lé ẹ lọ́wọ́, Olúwa. Olúwa, ṣe wọ́n bó ṣe ṣe ilé Éhábù. Gbogbo àwọn tí èṣù ń lò láti fi dá ìgbéyàwó mi rú, ẹ gbàdúrà sí Ọlọ́run. Máa ọmọ Ọlọ́run máa sunkúnsunkún kí àjẹ́ máa gbọ́ ọkọ ẹ, èmèrè mú ọkọ ẹ, òun ó lè gbà àjẹ́ ó lè gbọ́ ọkọ ẹ. Bíbélì wípé kí ni a ó fún wọn? Ní fún wọn ní ìṣẹ́nú àti ọyàn gbígbẹ. O gbọ́dọ̀ wá ọ̀rọ̀ Ọlọ́run kó o taari ẹ̀ sí wọn. Gbàdúrà. Gbogbo àwọn tí èṣù lò, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti da ìgbéyàwó mi rú, láti da ìpè mi rú, láti da ògo mi rú, láti da iṣẹ́ mi rú, láti da ìtẹ̀síwájú mi rú, Olúwa, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Ṣe wọ́n bó ṣe wù ọ́, ṣe wọ́n bó ṣe wù ọ́. Bàbá, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Gbogbo àwọn tí èṣù lò, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti da ìgbéyàwó mi rú, láti da iṣẹ́ mi rú, láti da ìpè mi rú, àìlí kùmàsìndà. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti da ìrìn àjò ayé mi rú, da ògo mi rú, Olúwa, mo ṣà wọ́n jọ, mo kó gbogbo wọn lé ẹ lọ́wọ́. Bó ti wù kán pọ̀ tó, Olúwa, ṣe wọ́n bó ṣe wù ọ́, ṣe wọ́n bó ṣe wù ọ́, ṣe wọ́n bó ṣe wù ọ́, ṣe wọ́n bó ṣe wù ọ́. Olúwa, gbogbo àwọn tó ń yọ ìgbéyàwó mi lẹ́nu, gbogbo àwọn tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, mo ṣà wọ́n jọ, mo kó wọn lé ẹ lọ́wọ́. Lẹ́yìn àwẹ̀ àti àdúrà, Olúwa, mo kó wọn lé ẹ lọ́wọ́. Gbogbo àwọn olórí kunkun, gbogbo àwọn abatẹnijẹ́, Olúwa, mo ṣà wọ́n jọ, mo kó wọn lé ẹ lọ́wọ́. Ṣe wọ́n bó ṣe wù ọ́, ṣe wọ́n bó ṣe wù ọ́, ṣe wọ́n bó ṣe wù ọ́. Gbàdúrà dáadáa. Ẹni tí ó fọwọ́sowọ́pọ̀ láti da ìgbéyàwó rẹ rú, ẹni tí ó ṣàánú fún ọ, kí ló ń ṣàánú fún? Ẹni tí ó ṣàánú fún ayé rẹ, tí ó ṣàánú fún ọmọ rẹ, tí ó ṣàánú fún ògo rẹ, máìlì kìlímà síndà. Olúwa, gbogbo àwọn tí ó fọwọ́sowọ́pọ̀ tí èṣù ń lò láti dà lé mi rú, gbàdúrà, láti da iṣẹ́ mi rú, láti da ògo mi rú, háìlì màsíndà. Olúwa, mo kó wọn lé ẹ lọ́wọ́. Wọ́n ní agbẹjọ́rò mi, mo kó wọn lé ẹ lọ́wọ́. Ṣe wọ́n bó ṣe wù ọ́. Olúwa, ṣe wọ́n bó ṣe wù ẹ́. Ohun ìjà mẹ́rẹ̀ẹ̀rin rẹ fi bá wọn jà. Ohun ìjà mẹ́rẹ̀ẹ̀rin rẹ fi bá wọn jà. Ohun ìjà mẹ́rẹ̀ẹ̀rin rẹ fi bá wọn jà. Lórúkọ Jésù Olúwa wa. Máa sọ fún Ọlọ́run, gbogbo àwọn tó ti ṣèlérí táwọn fi bá wọn ṣe tó hàn mí. Gbogbo àwọn tó ti ṣèlérí wípé àwọn ò fi bá wọn ṣe tó hàn mí láti bá mi jagun. Bàbá, bí mo fẹ́ kó dìde, mo kó wọn lé ẹ lọ́wọ́ báyìí. Bẹ̀rẹ̀ sí kó wọn lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn tó ti ṣèlérí pé àwọn ò fi bá wọn ṣe tó hàn mí, àwọn máa kọjú ogun sí mi, àwọn máa fì mí, àwọn máa fojú ẹ̀ hàn mọ́ bó. Gbogbo àwọn tó ti ṣèlérí pé àwọn ò fi bá wọn ṣe tó hàn mí nínú ìjọba òkùnkùn, Olúwa, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Àwọn tán láwọn ò fi bá wọn ṣe tó hàn ọmọ mi, hàn iṣẹ́ mi, hàn ìpè mi, Olúwa, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Dìde kó o fi bó ṣe tó hàn fún wọn. Ọlọ́run mi, fi bó ṣe tó hàn. Olúwa, fi bó ṣe tó hàn wọ́n. Olúwa, fi bó ṣe tó, Olúwa, fi hàn wọ́n. Gbogbo àwọn tó ti ṣèlérí nínú ìjọba òkùnkùn páwọn ò fi bá wọn ṣe tó hàn án, ṣó ló ń gbàdúrà fáwọn ọmọ ẹ̀?
Ṣóun ló ń gbàdúrà fún ìdílé ẹ̀? Ṣóun ló ń gbàdúrà fún àwọn ènìyàn yìí? Ṣóun ló ń gbàdúrà fọ́kọ rẹ̀? Ṣóun ló ń gbàdúrà tí ò járí mú? Ẹja sí bá a ṣe tó hàn. Àìlí kúlí máa ṣe ń dà. Ọlọ́run tí mo ní tó ní gbogbo ayé, Ọlọ́run tó ní gbogbo ọ̀run tí gbogbo ènìyàn jẹ bẹ́ẹ̀ dàbí ẹyẹ lẹ́ngà. Bàbá dìde, fi bó ṣe tó hàn gbogbo àwọn ọ̀tá mi. Olúwa, fi bó ṣe tó hàn wọ́n, fi bó ṣe tó hàn wọ́n, fi bó ṣe tó hàn wọ́n, fi wọ́n rẹ̀yìn ẹlẹ́yà. Ẹ fi ọwọ́ rẹ di orí rẹ mú. Olúwa, gbé orí mi sókè ju ti ọ̀tá mi lọ lónìí àti lójoojúmọ́. Olúwa, gbé orí mi sókè. Ah, Olúwa, gbé orí ọmọ mi sókè. Olúwa, gbé orí iṣẹ́ mi sókè, gbé ògo iṣẹ́ mi sókè, gbé ògo ìpè mi sókè ju ti ọ̀tá mi lọ ní òní àti lójoojúmọ́. Olúwa, gbé orí mi sókè, gbé orí mi sókè, gbé orí mi sókè. Olúwa, ìwọ ni olùgbé orí ènìyàn sókè. Mo gbá ayé mi tọ̀ wá, mo gbé orí mi tọ̀ wá. Olúwa, ní gbogbo ìrìn àjò ọjọ́ kan lé ogún yìí, Olúwa, gbogbo tí mo ti bá ọ sọ, ó yá, gbé orí mi sókè. Olúwa, gbé orí àwọn ọmọ mi sókè. Olúwa, gbé orí ìpè mi sókè, gbé orí iṣẹ́ mi sókè. Gbogbo àwọn ọmọ rẹ tán wá bá ọ pàdé nínú àwẹ̀ àti àdúrà tán ṣe olódodo nínú ẹ̀. Olúwa, gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa, ó yá, Olúwa, fi gbé orí wa sókè, gbé orí àwọn ọmọ rẹ sókè. Olúwa, gbé orí ìpè wa sókè, gbé orí iṣẹ́ wa sókè, gbé orí àwọn ọmọ wa sókè. Gbogbo orí tí a ti gbé ẹrù wúwo lé lórí, gbogbo orí tí a ti ta lọ́fà, gbogbo ọpọlọ tá a ti dè, gbogbo agbára tó jókòó lé orí ènìyàn, tó jókòó lé ògo ènìyàn, máa líkúlí máa sí ń dàgbà, gbogbo agbára tó kọjú ìjà sí ìrònújinlẹ̀ ènìyàn, Olúwa, gbàgbára lọ́wọ́ wọn lórúkọ Jésù. Ohun tó ní ká wí ni a ti wí yìí. Olúwa, mo wá lọ sínú ilé àṣẹ. Gbogbo ohun tá a wí for this 21 days, wíwí ni tiwa. Ọba àwọn ọba, àṣẹ ń bẹ ní ọ̀dọ̀ rẹ. Ọlọ́run aláṣẹ láyé, láṣẹ lọ́run, Ọlọ́run tí fàṣẹ dáhùn, má ṣe dojú àdúrà tì mí. Bàbá, má ṣe dojú àdúrà tì mí. Olúwa, ìwọ ló ní àmọ́mọ́ jáwé, ṣé bí wọ́n ló ní àmọ́mọ́ wá gbó. Bàbá, má ṣe dojú àdúrà tì wá. Olúwa, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, èkéèrì máa ṣe ń dàyà ìmọ̀kéndéyé máa ṣe ń dà. Ọlọ́run alágbára, ohun gbogbo tá a ti béèrè, fàṣẹ dáhùn pọ̀ Jésù. Gbogbo àwọn ọmọ rẹ tí wọ́n ti kígbe lọ láàárọ̀ ní alẹ́, ọ̀rọ̀ rẹ wípé béèrè lọ́wọ́ mi títí tó fi di orílẹ̀-èdè, béèrè ní ọwọ́ mi, èmi ó sì fi wọ́n fún ọ ní ohun ìní rẹ tó fi dé òpin ilẹ̀ ní ọrọ̀ ilé rẹ. Olúwa, ohun gbogbo tí a ti béèrè fún ayé wa, fún ọ̀rẹ́ wa, fún àwọn ènìyàn wa, fún olùbáṣiṣẹ́pọ̀ wa, fún aládùúgbò wa, fún orílẹ̀-èdè wa, Ọlọ́run, fàṣẹ dáhùn. Ká fúrúgbìn bá fúrúgbìn, àṣẹ ìdàgbàsókè ìfúrúgbìn ọwọ́ ìwọ Ọlọ́run ló wà. Pàṣẹ, Olúwa, pàṣẹ kí ire ayé tẹ̀ wá lọ́wọ́. Olúwa, pàṣẹ kí gbogbo èsì àdúrà yìí kó di ẹ̀rí, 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 kó di ẹ̀rí lórúkọ Jésù. Kò bọ́ lọ́wọ́ ogun, kò bọ́ lọ́wọ́ ọ̀tálé, kò bọ́ lọ́wọ́ àìsàn lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, tí Jésù ò bá tí ì dé ní ìwòyí àmọ́dún, Olúwa, kókókó lára ọ̀tá le. Bẹ́ẹ̀ náà ni Caleb wípé bí mo ṣe wà 40 years ago at 85 years, ó ní bẹ́ẹ̀ tún ní agbára mi rí o. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, ẹni tó ń tún ẹ̀jẹ̀ ṣe, kó tún ẹ̀jẹ̀ gbogbo ṣe lórúkọ Jésù. Àìlíkú pàṣẹndà yaba àìlíkú pàṣẹndà. Ẹni tó ń tún egungun ṣe, kó tún egungun gbogbo ọkàn yìí ṣe lórúkọ Jésù. Ẹni tó ń tún ayé ènìyàn ṣe, kó tún ayé ẹnì kọ̀ọ̀kan ṣe lórúkọ Jésù. Níwòyí àmọ́dún, wọn ní wá mi tì, wọn ní wá mi tì, wọn ní wá wá tì, àní dàkúdà, àní dohun ìgbàgbé, àní di ìtàn. Ta ló rántí ẹ̀ mọ́? Yálíkà pàṣẹndàyà. Ọlọ́run tó ń tọ́jú ènìyàn kó máa tọ́jú ayé yín lórúkọ Jésù. Ọlọ́run tó ń tọ́jú ilé Ísírẹ́lì kó máa tọ́jú iṣẹ́ ìránṣẹ́ Ṣẹ̀gàndógó lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tí Ọlọ́run ń lò láti bá iṣẹ́ ìránṣẹ́ ìpàdé, Olúwa, gbé ọwọ́ yín sókè.
Olúwa kó gbé orí yín sókè tí ọ̀tá yín lọ. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run, Ọlọ́run tí gbọ́run pàṣẹ, kó fi àṣẹ dáhùn gbogbo ẹ̀bẹ̀ àdúrà wọ̀nyí lórúkọ Jésù. Kí ẹnu ẹnì kọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí, ẹ̀rí ńláńlá ńlá tí ò ṣe dánwọ́ bò. Ògo, ìyìn àti ọlá kó sì jẹ́ ti ọba àwọn ọba. Agbára ńlá tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù kó ṣíji bo ayé ẹnì kọ̀ọ̀kan, kó ṣíji bo ọmọ, kó ṣíji bo ìpè yìí, kó ṣíji bo gbogbo àwọn èèyàn Ọlọ́run ibẹ̀, kó ṣíji bo gbogbo ìdílé ibẹ̀ lórúkọ Jésù Kristi. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run.